Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ní yẹn máa pè mí bẹ́ẹ̀ nítorí mo mọṣẹ́ ibi tẹ́ fẹ́ wá ṣe, èyí tẹ́ ẹ̀ rí ṣe, tẹ́ ẹ̀ ń wá látara mi, tẹ́ ẹ̀ tí rí ṣe fúlì. Mo mọ̀ pé òun lè fẹ́ lora yín fún tẹ́ fi fẹ́ ẹ́ńtà gbogbo ibi tí mò ń wọ̀. Abẹ́rù pé máa lọ gba pátá lọ́wọ́ Àyìndé, tẹ́ bá tẹ̀ máa rányàn wá kó wá dórí orí ọmọọba ṣerú ẹ sábọ̀dù onídọ̀tí oníjàtìjàtì ni. Ẹ jẹ́ ká gbé kọlù yìí. Mò ń bọ̀ o, mò ń bọ̀, mò ń bọ̀, à ń gbọ́. Èrò ti pọ̀ jù bí. Hello, hello. Ó dìá, gbogbo ẹ̀ ń jápọ̀ ni, omi jápọ̀, èrò ti pọ̀ jù tó ń pè wọlé. Ẹ jẹ́ ká fún àwọn ọmọ Ìjẹ̀bú láàyè. Hello.
Ẹ sọ yẹn ni.
Ẹ wẹ̀ so.
Ṣe rí ilé ṣọ́lẹ̀, rented apartment ni. Ìfọlágbadé. Ẹ lè rent yàrá níbẹ̀. Ẹ lè rent yàrá níbẹ̀. So wọ́n lè lo bẹ̀, wọ́n lè parọ́ mọ́ bẹ̀ because it's a rented apartment. Wọ́n máa ń rent out. So kò dẹ̀ kí ń ṣe ọmọ ṣọ́yì, kò ń ṣe ọmọ ilé ṣọ́yì.
Ẹ kó wọ́n lò pé ọmọlé sọ́yè nígbà tó kọ́kọ́ fẹ́ wọnú Ọbalẹ́yẹ Currency. Àwọn currency náà sọ, wọ́n náà sọ pé ẹbí sọ́yè ni. Nísìnyí wọ́n tún wá yí kinní yẹn, wọ́n wá sọ pé ó fẹ́ Jídé. Ta ló ń jẹ́ Jídé sọ́yè?
Kò ń ṣe ọmọ ilé ṣọ́yì. Wọ́n kàn lè lò gbé, èèyàn gbé, èèyàn kan gbé bẹ̀ tó rent yàrá kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ní Fọlágbadé.
Wọ́n wá lórúkọ family yẹn láti lè àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ wá parọ́ pé àwọn lọ síbẹ̀ o. Ìyálóde parọ́, ó ní ẹ òun bá bàbá kan lẹ́nu ọ̀nà kan sọ pé lóòótọ́ ló fẹ́ Jídé.
Báyìí kò sẹ́bi jíjẹ́, kò sẹ́bi ṣọ́yè tó ń gbé ní ṣọ́yè, rented house níbẹ̀.
Ó dà.
Wọ́n fi rent ni.
Ok, ẹ ṣé, ẹ ṣé. Àwọn èèyàn máa pè wọlé lẹ́yọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀, wọ́n á máa sọ tinú wọn, àbí? 07376044150 náà wà opened. Ok, ẹ jẹ́ ká, ah, láhìlá, ní sùúrù, mò ń bọ̀ o, mo máa pè é padà. Hello.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà.
Ẹ rà mọ́.
Yes sir, ẹ lẹ́sà.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, tí ìyálóde bá ti parọ́, àmọ́ ẹ jẹ́ kó lọ bá gẹmọ lódògbòlú àfi kọ́ kó mọ̀lẹ̀ lé lọ́wọ́. Òun àfẹ́ tó fẹ́ mú wá ìta 7 ní 7 days ni kò sí ọ̀fìn ṣeré.
Kó lọ bá gẹmọ lódò gbolú àbí kán mú lọ síwájú alágẹmọ.
Àfi kọ́ kó mọ̀lẹ̀ lé lọ́wọ́.
Kán kó mọlẹ̀ lé lọ́wọ́.
Àárọ̀ náà ìjọ 7 ni wọ́n fi wọn dá. Kò síbi náà lè wà lábẹ́rù lẹ́yìn. Wọ́n lọ.
Tọ́.
Wọ́n lọ lé, wọ́n lọ tàtẹ́gùn parí.
Kán kó wọn lọ́bẹ̀. Ó dáa, ẹ ṣé bàbá mi, à ń gbọ́ yín sà. Wọ́n ti ní kán kó yín lọ, kẹ́ lọ búra níwájú mọ́lẹ̀. Wọ́n lọ́jọ́ 7 péré ni wọ́n lẹ̀ ń lọ lé nìyẹn. Ilé ló lọ tarara onírọ̀yà lóde rèlé o, bó bá débẹ̀ àṣèròyìn ohun ẹgbẹ́ ṣe fún rẹ̀. Ẹ̀yin ìyálóde burúkú onírọ́, wọ́n fọ́ ọkàn gbé ẹ lọ síwájú alágẹmọ kó lọ búra tí ẹ bá ẹnìyẹn lórí ọ̀rọ̀ ọ̀rọ̀ burúkú iṣẹ́ bí ẹ lọ. À ń gbọ́ ẹ straight from the àkọ́ yẹn.
Straight from the heart ni.
Ó yá, ṣe pápápá pápápá, àwọn èèyàn ń pè wọlé ẹ. Àwa nìyẹn, ìyá mi.
Ẹ jẹ́ sáré. Ẹ kú ètò. In fact, you were able to hit the right places. You did justice to this chat. I must commend you.
Thank you.
Yeah, real nǹkan kan tẹ́mi kàn tó ń lú èmi lójú nínú gbogbo ẹ̀ ni pé, is there more to joining the group than nǹkan tí à ń wò pé òkè nǹkan wọ́n máa ń bára wọn ṣayẹyẹ, wọ́n ń bára wọn ṣe nǹkan? Ṣé nǹkan míì wà nínú group yẹn ni tó fẹ́ join ẹ̀ ní tipátipá?
Ó jọ bẹ́ẹ̀ o, láàrin òun àti, ó jọ bẹ́ẹ̀, ó jọ bẹ́ẹ̀.
In the midst of, ah, nǹkan míì ti wà ń bẹ̀.
Tọ́.
Tó bá jẹ́ wípé òkè nísìnyí wọ́n ní wọ́n fowó wọlé ni, wọ́n san monthly bill, wọ́n máa ń ra aṣọ ni, wọ́n ra nǹkan ni, wọ́n ra gbá ni, kò ṣe pé bóyá wọ́n ń fún wọn ní nǹkan kan nínú ọbẹ̀ yẹn, and these people are saying no to you. Tó kí ni nǹkan tó wá wà ní díẹ̀? Á jẹ́ kó ti ní nǹkan míì nínú tó, ah, Ó ti ní ulterior motive, nǹkan míì tí wọ́n fẹ́ fi Ọmọ yẹn ṣe nínú group yẹn.
Nǹkan kan wà ń díẹ̀ kò dojú lásán.
Ah, wọ́n ní wọn ò fẹ́, wọn ò bára wọn jà, wọ́n dẹ̀ bá bára wọn jà gan tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn náà máa ń tètè parí ẹ̀. Láti bí oṣù 2 báyìí ni wọ́n náà ti ń bára wọn jà nínú group, sí rest ńbẹ̀.
Wọ́n ní kò ń ṣe group yìí nìkan o, wọ́n ní group tó ti kúrò, torí mo bá kan náà àwọn ìyẹn náà sọ̀rọ̀, ìyẹn náà sọ pé di ìsín ó ní ìjà ẹ̀ ó sì wà ńlẹ̀ nínú Ọbánẹ́yẹ Currency dìbà ṣe ń wí yàntí, ó láwọn ò kàn lè sọ̀rọ̀ síta ni.
Why they forcing her on them? Why? Nǹkan míì ti wà ń bẹ̀, nǹkan tí wọ́n fẹ́ fi ṣe gangan wọn ò tí ì sọ. Òun ṣe pé bóyá òkè o, ó lóun fẹ́ jẹ̀bù, so ìgbà tó dẹ̀ lóun ti fẹ́ jẹ̀bù, then she has the right to become a member of the group. No. Your group member are saying no based on this person's antecedent ní orí social media. Antecedent ẹ̀ ni wọ́n ṣe sọ pé no. As long as this person remain in our midst, we don't longer have privacy. Yes, they have lost their privacy now. You can now listen to their voices on social media. These people are saying no. Ṣé tipa wà ń bẹ̀? Ṣé tipa ni wọ́n fi ń jẹ lọ́ fi ń gba kinní ni? Kóun náà lọ dá títí ẹ̀ lẹ̀. Àbí ó kúkú láwọn ìhòòhò nation, àwọn tó lè kó jọ tó máa ràǹkárá fún wọn lọ́dọọdún.
Bẹ́ẹ̀ni.
Kóun náà dá títí ẹ̀ lẹ̀, kó lè lọ ṣe olórí wọn bẹ̀. Àwọn eléyìí náà wọn ò fẹ́ láàárín àwọn, and olórí wọn sọ pé àní ẹ máa gbà tipátipá ni.
Kò lè wọ Jẹ̀bú. Obìnrin jẹ́ẹ̀kì yẹn ni, òun ni títí tá a pàdé ní police station.
Bẹ́ẹ̀?
Woman tó ń ta cream yẹn tó wá wọnú cell l'Àbújá, nígbà tó fi mú bọ́ta nù cell l'Àbújá, tó lóhùn Yínká Adéṣọ́yè yẹ mi mọ yọ̀dà, I think that's her name. Kò àwọn ṣọ́yè pọ̀, ṣọ̀tẹ̀ pọ̀, kúkú pọ̀, onísà pọ̀. Ìlú tèmi mọ̀ ni tí mo mọ̀ dáadáa láti kékeré sàwọn large family kan pọ̀. Ẹ tó bá claim ṣọ́yè tó wá tìtorí ẹ̀ wá mú lọ pé àbúrò ẹ ni o. Ìgbà tá a kọ́kọ́ dé police station, you claim to be a mom. Ìwọ Yínká, you say you are her mother. Ó parọ́ fáwọn ọlọ́pàá. Ó kọ́kọ́ gbà táwọn ọlọ́pàá bí ẹ, o ní "I am her mother." Ṣojú gan ò tiẹ̀ pé ọmọ ọ̀ràn ló wá dúró fún. Ẹ máa parọ́, ẹ máa parọ́, visible lies. You don't even know this girl. She was introduced to you by Toyin Ogangan, and because ẹ dalẹ̀ ẹni tó introduce ẹ sí ẹ, you still have the gut to lie right in front of us that knew the truth then. Mo rí pé mo kàn ń wẹ̀ ní l'Àbújá ńjọ́ yẹn. Èmi mo ṣe sọ fáwọn ọlọ́pàá pé that's not her mom. Her mom resides in the UK. I know her mom. I've spoken to her mom before.
They say they will contribute and give. Èmi ò understand.
Ẹgbẹ́ Jagunmólú nìyẹn wà tiẹ̀, ẹni tó ń gbé pọn yẹn.
She wants, there is more to why she wants to join them by force.
There's more to it, definitely.
It's not just because she just wants to be a member.
Ẹ ara reason náà nìyẹn. Ṣe bóyá ẹni kò ti bẹ̀rẹ̀ ìjà. It's just to pepper, to spite and àwọn àgbàlagbà tó ti bú nínú rẹ́gbẹ́rẹ́gbẹ́ bẹ̀ pé mo gẹṣin wá káyà yín mọ́lé. Àwọn yẹn náà àwa bínú, ẹgbẹ́ wa bẹ̀rẹ̀ sí ní clash pẹ̀lẹ́gbẹ́, ẹgbẹ́ wa máa clash pẹ̀lẹ́gbẹ́. Àwọn ọmọ ẹgbẹ́ inú ẹgbẹ́ tó ń gbé ẹ̀wọ̀ náà tínú wọn ò dùn, àwọn náà máa clash pẹ̀lú orí gbogbo wa máa fọ́ká, wọn lọ máa join ẹgbẹ́ mi. Olórí ẹgbẹ́ á máa ta irọ́, ìyẹn Dàmọ́lá á máa ta irọ́, ìwà wọn jọ jọra wọn bẹ́ẹ̀ ni.
Ọ̀gá, Ọlọ́run fọmọ yẹn lálàáfíà o.
Thank you. Ẹ jẹ́ ká jẹ́ kẹ́lòmíì pè wọlé. Thank you. So the number to call in, ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, òun ni 07448166348 or 07376044150. Hello.
Hello.
Sir, ẹ káàsán sir.
Ẹ kú ètò, ẹ káàsán.
Yes, sir.
Ẹ kú rọ̀. Ẹ Ọlọ́run tó bá máa fún ẹ ní wisdom.
Àmín sir.
Lórí ọmọ yẹn, kò wá ṣẹgbẹ́. Wọ́n fẹ́ wá fi fight ẹni. Jẹ̀bú làwà.
Bẹ́ẹ̀ni.
Jẹ̀bú mú kọ́lé. Kọ́lé tẹ̀kọ́. Woman tó gbé wá yẹn, ó ti wà nínú fracas for long time. Ó ti ń wò yín.
Bẹ́ẹ̀ni.
Ó mọ bó ṣe lọ. Ó fẹ́ wá fi Dọ̀kásì bá ìjà ń bẹ̀ yẹn nù. Kì í ṣe pé wọ́n wá ṣe ẹgbẹ́. Ọ̀dìbí tó ń wò lọ́pọlọ sí ni pé tíjà bá bẹ̀rẹ̀, ẹgbẹ́ máa dàrú.
Bẹ́ẹ̀ni.
Ọpọlọ tiẹ̀ ó kéré. Àwọn ọmọ kékeré yẹn, wọn ò lọ́pọlọ rárá. Náà ó gbé ọ̀bọ̀ tí ò kì í ṣọmọ Ìjẹ̀bú, tí ò tọmọ Jẹ̀bú.
Ìtorí pé Facebook bàkà fẹ́ bá ti kẹjà, fẹ́ bá ti kẹjà, ó wá jù sínú ẹgbẹ́.
Èmi ò dẹ̀ sínú ẹgbẹ́ sà.
Kò tí ì pé oṣù kan ó ti ń jà pẹ̀lú aṣọ ẹgbẹ́ yín. Ìyẹn lásán is a red flag láti sọ pé ọmọ yóò lè wá bẹ̀ mọ́. Nínú ọwọ́ ló tún wá lọ ń bẹ̀bẹ̀ fún.
Òun ló tún bẹ̀bẹ̀ o.
Ẹgbẹ́ pé ẹ̀ẹ̀kan pardon, ẹ̀ẹ̀kan pé tí mo wí pé ó fẹ́ wá fi jà ń bẹ́ẹ̀ ni. Yẹn ìyálóde yẹn kì í ṣọmọ gidi. Ìbájọ́mọ gidi ni ní ìṣerú ẹ̀. Ó kàn afẹ́ fi da ẹgbẹ́ wọn yẹn rú ni.
Ẹ ṣeun sà.
Ẹ máa ṣe tó yìí lọ.
Thank you. Ẹ ṣeun sà. Ṣe rí àwọn àgbàlagbà rè tó bá wò látọ̀ nǹkan, wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Hello. Hello.
Hello.
Hello, ẹ káàsán, à ń gbọ́ yín o.
Afẹ́darí ètò.
Ẹ̀hẹ́n, à ń gbọ́ yín.
Number one, ìyálòde yẹn níwájú Ọlọ́run àti ìyálòde ẹgbẹ́ wọn yẹn, ìyẹn ẹ̀ ṣọmọ odó. Ṣùgbọ́n ẹ̀ka ìyálòde tó jẹ́ igbákejì ẹ̀, ọmọ odó ní confirm.
Ah, ṣe gbọ́.
Nítorí ẹ máa pẹ̀gbọ́n mi àti bọ́tà ìyálòde wọn sọ̀rọ̀. Èyí ó mọ̀ nǹkan kan nípa ọmọ yẹn rárá, ṣáà mú wa lóhùn wọn dẹ́fọ̀ wọn ti ṣe vetting. Ìyẹn dọ̀kásì. Ṣùgbọ́n òun ìṣẹ̀lẹ̀ iṣẹ́ ìrẹ́ ẹgbẹ́ wọn yẹn mọ̀ fọmọ kéékèèké kún bẹ́ẹ̀. Àwọn ọmọ ní Dọ́kàsì ṣe empowerment fún wọn, òun fẹ́ tó mẹ́jọ àbí 10 nínú ẹgbẹ́ yẹn.
Nínú rẹ́gbẹ́rẹ́gbẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ yẹn. Àjọ sọ̀rọ̀ bí yẹn fọ. Ó ṣiṣẹ́ Dọ́kàsì kò sí òun fẹ́ ṣe ẹgbẹ́ ẹgbẹ́ ìlú inú mímọ́. Kì í ṣe òun fẹ́ fún da ẹgbẹ̀rú. Number one, wọ́n ṣe join ẹgbẹ́ wo tí wọ́n aṣọ ẹgbẹ́ wo tí ń spite àwọn èèyàn lórí Facebook. Asọ̀rí ìyálóde. Ṣé rí ìyá ẹgbẹ́ wọn yẹn ìṣọmọ Ìjẹ̀bú tó dé sí lórí platform, kó ṣe ìyẹn wà lórí platform ni wọ́n ti wọ́n sọ̀rọ̀ láti jẹta. Ṣùgbọ́n ìyá ẹgbẹ́ wọn yẹn, ṣé ìyálóde wa promise for òun má ba ìyá ẹgbẹ́ wọn sọ̀rọ̀. Ìyálóde náà ó ti ṣe lọ́wọ́ nítorí ẹgbẹ́ tí fẹ́ dàrú pàápàá.
Bẹ́ẹ̀ni.
Èmi kò fẹ́ bẹ̀rẹ̀ AJ má waste time ara ẹ̀ lórí ọ̀rọ̀ wí, nítorí ọ̀rọ̀ yìí ti parí ni. Nítorí pé number one, ilé àwọn ṣọ́yè tí wọ́n sọ yẹn, ẹni pé yẹn láyéláyé ìsọmọ ṣọyè ń gbé bẹ́ẹ̀, ṣọ́ọ̀ fún bẹ́ẹ̀ yẹn rent. Ọmọ school ní gbé níbẹ̀. Àwọn ìṣẹ́ níjẹ̀bọ́dẹ ni, àwọn ìṣẹ́ níjẹ̀bọ́dẹ ni pé èso ọmọ ṣọyè kọ̀ọ̀kan ń gbé nínú ilé yẹn is a rented house. Ìfọ̀kẹ́nìyàn kan lọ́nà èkó fọ́ọ̀mù lọ́nà 30B 13B Ọ̀pọ̀ Olú Street ní Olúwòrò kọta fún òun fẹ́ lọ bọ́ ọmọ bá mi. Èso ọmọ bá mi kankan ìgbé bẹ́ẹ̀ á gbé bẹ́ẹ̀ rí. It's a rented accommodation. Báwọn ṣọ́yìn dẹ́ ṣe pọ̀ níjẹ̀bọ́dẹ, rán wọn aṣúrù pọ̀, rán wọn kúkú pọ̀, rán wọn òṣùkú pọ̀.
Bẹ́ẹ̀ni.
But kò sí lóòótọ́ because èmi ẹ̀yìn ni mo fẹ́ kí ìyálóde wọn yìí kó máa gbọ́ tẹ́kùn gbọ́. Dorcas fẹ́ wọnú ẹgbẹ́ yìí láti wá ṣe ìjàmbá kankan ni, because tó bá jẹ́ bẹ́ẹ̀ ilé tó rèé wọn tẹ́gbẹ́ nílùú rẹ̀ ṣe bọ́ mọ́ Ìbàdàn náà ń pè ara wọn náà ti bẹ́ẹ̀, àwọn náà ti ń ṣe rẹ́gbẹ́rẹ́gbẹ́ kẹ́kọ̀ọ́ lọ́jọ́ ìní wọn. Ó ní cream èdè gbé wọn ẹgbẹ́ rẹ̀. Ọlọ́run máa tú àṣírí wọn nítorí pé lágbà tó ti ṣe rẹ́gbẹ́rẹ́gbẹ́ yìí, mi ìrò kọ́ tẹ̀ ẹ́ fàgbọ́rọ̀ wá sórí Facebook.
Kò ṣẹlẹ̀ rí, first time rẹ o.
Ọ̀n tí ìgbà tí gẹ̀yìn dé láti Nàìjíríà tó bẹ̀rẹ̀ sí inú tẹ̀ rí àwọn èèyàn náà wá ń jù sí mi pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Ń bá lọ sórí platform bá ń rí, mo ní rẹ́gbẹ́rẹ́gbẹ́ bá o pé kì í ṣe ọmọ Ìjẹ̀bú. Ẹ má wé ṣiṣẹ́ ní gbogbo ètò
Èmi náà wò ní lọ́dọ̀ lẹ́gbàá. Ṣé mo ń gbọ́ gbogbo kìíní ẹ mọ̀ pé jẹta lẹ́gbàá tí ń play kìíní. Mo wá tẹ̀sí lẹ́gbàá pé ṣé nǹkan tó ń gbé yìí, ó wá sẹ́ni kìíní banner kan tó ń ṣe fún pé wọ́n mọ̀mọ́ wọn ò fẹ́ gbé jáde. Mo ní pé jẹ́ ká lọ post ẹ̀ ká wò bóyá àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ máa wà, pé jẹ́ ń lọ gbé sórí wall mi. Mo bá rí lóòótọ́ pé àwọn kọ̀ọ̀kan wá ń comment, wọ́n wọnú inbox.
Lóòótọ́ nìjà ti wà nú ẹgbẹ́ yẹn.
Wọ́n wá ń parọ́ wọn Esabod, ó wá sáré lọ bẹ́ Esabod, ó ní kí ẹ sọ pé AI ní gbogbo nǹkan tí lẹ́gbàá ń play. Èmi kẹ̀ ti bá àwọn ọmọ ẹgbẹ́ mẹ́ta sọ̀rọ̀ tí wọ́n ti sọ gbogbo ẹ̀dùn ọkàn àwọn pé ìyálóde òmùnú àwọn dùn.
Ìyálóde fúnra ara rẹ̀ kún fáàmù fọ. Kò má bínú òun pé mọ́mì ló pe ẹni tájọ pé fún kó má bínú, òun mọ̀ pé nǹkan jẹ fracas òun mọ̀. But àwọn ọmọ odó pọ̀ nínú ẹgbẹ́ wọn yẹn tó yẹ kó tiẹ̀ bá wà ní 500,000 níwájú Ọlọ́run àti ènìyàn. Ìyálóde yẹn sọ, ó sọ òun tó níbi téèyàn sọ Ọlọ́run wà bẹ́ẹ̀ mi máa purọ́ o.
Àdàbí ó jẹ́ ju ògùn lọ o. Ìyálóde yẹn fọ́ 300,000 ró sọ̀rọ̀ òun o, fọ owó 200 owó aṣọ ẹgbẹ́ àti 100,000 owó tí òun fi join ẹgbẹ́, torí abẹ́ ìlọ́rẹ́ fọ ìlú ń sọ rẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n ìlú ìgbàlọ́ rẹ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹbí ẹni, ẹ máa gbọ́. Ìgbà tí ìyálóde rí i pé wọ́n lé nínú currency, ṣé mọ̀ pé wọ́n ọmọ tó pè tí mo bá sọ̀rọ̀ yẹn sọ pé ìyálóde mọ̀ pé wọ́n lé kúrò nínú currency, pé ara currency tí ó mú lọ síbẹ̀, òun náà ló jẹ́ kí ìyálóde ló sọ fún ẹ fi sí bíbà tí wọ́n bá gbà. So ìyálóde mọ̀ pé wọ́n lé fún ìdí kan nínú currency. Ẹbí dáadáa kó jẹ́wọ́, ó mọ̀.
Àbíkẹ́, máa gbọ́, ìyálóde máa ó wọ́n pọ̀ tó ní pé ìyálóde ń sìn, wọ́n ti ń drag ẹ̀ lórí Facebook, ó máa ṣe necessary things. Wọ ẹ má wọlé ṣé rí ọ̀rọ̀ Dorcas. Dorcas ò jẹ̀mí o, ṣùgbọ́n pé ò lè máa fi ò lè wá máa fi rẹ́gbẹ́rẹ́gbẹ́ jà lórí Facebook. It's out of it. Kò possible. Ẹni wà dúdú ọba kò fẹ́ wá ṣe níbẹ̀. Kò fòkó rè lóye rẹ̀. Kò possible. Ṣé possible ni?
Bẹ́ẹ̀ni.
Possible. Àná sọ gbogbo yẹn, AJ, ẹ má.
Ṣebí wọ́n ta lọ́rẹ, ṣebí wọ́n ta lọ́rẹ lọlé.
Wọ́n ti kú ìyálóde tí fọ́ máa get back sí rẹ ni ó ti fẹ́ ní time, ó ti fẹ́ ní date. Ẹ jẹ́ ká sì ní sùúrù ń.
Mo ti gbọ́.
Yóò gbowó ó 300 ló ń gbà lọ́rẹ́ o.
Ẹ ọmọ ẹgbẹ́ yẹn lọ sọ pé ó ń gba 5 million. Èmi gan bí wọ́n pé ibo lọmọ yìí ti rí 5 million. Ẹ yé jẹ́ kó yé package nonsense fún yín. Ibi tọ́rọ̀ 5 million tí wọ́n láwọn gbọ́ pé ó gbé mu á ní ṣẹ́yìn evidence. Mo bí mo níṣẹ́ evidence, mo ní ẹ má ẹ̀ka àwọn èèyàn. Mo ní ọmọ tẹ̀ ń sọ ìmúlámọ̀tì lòun fún ara ẹ̀ wọ́ọ̀tì tó ti fẹ́ rí 5 million fún yín. Ẹ yé jẹ́ kó yé parọ́ fún yín, kó yé pé rẹ̀ lólówó.
Nínú ẹgbẹ́ yẹn, nínú odó wọn yẹn, àwọn tó empower wà nínú ẹgbẹ́ wọn tó ń ṣe yìí.
Àwọn tó ń fún ní 100K, tó ń kọ́ cubicle fún, tó ń dá minerals crate 10 fún yẹn tá à ń rí yẹn.
Àwọn tó wọ́n wà níbẹ̀. Ṣùgbọ́n fún yẹn ẹgbẹ́ wọn ní 5 million yẹn sì ń ìjọba ìrọ̀rùn ọ̀pọ̀.
Ó dáa.
Gbọ́dọ̀ láti máa jọ ìrẹ́gbẹ̀rẹ́gbẹ́ níjẹ̀bú láyé èsì ìjọ èsì òfin wa jẹ́ níbẹ̀. No, kó máa wò wọn, kí ló fẹ́ wá jọ níbẹ̀ fún? Ó wá jà ní. Àní kẹ má ṣe fracas yín, but má fi rẹ́gbẹ́rẹ́gbẹ́. No, ẹ lè jọ ìlẹ̀, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Òun ló fìdọ̀tí ra wọn báyìí, òun ló gbàṣọ wọn wájà.
Ṣé ló kàn dùn mí? Ó dùn mí pé àwọn Ìjẹ̀bú èmi wọ́n ń support àwọn ọmọ àlè Ìjẹ̀bú náà máa support Dorcas.
Wọ́n wà ń bẹ̀ rẹpẹtẹ. Oyin tán lé yẹn, ọmọ Ìjẹ̀bú ni oyin. Èmi ò mọ ọmọ yẹn, ọmọ yẹn náà wà láàrin wọn bẹ̀ yẹn, mi ò mọ̀ báyìí ojú. Àmọ́ àwọn ọmọ rẹ́gbẹ́rẹ́gbẹ́ wọn tí mo bá sọ̀rọ̀ sọ pé oyin wà bẹ́ẹ̀, wọ́n wá sọ pé wọ́n pọ̀ o, táwọn pọ̀ tó yìí táwọn jọ wà bẹ́ẹ̀. Ẹni yẹn dẹ̀ sọ fún mi pé ìyálóde fún ara ẹ̀, ó ló mọ̀ ń pa odó. Ó ní gbogbo àwọn làwọn mọ kí lorúkọ boyfriend ẹ̀, ọmọ tó wà lẹ́kọ̀ọ́ yẹn, ọmọ dúdú tó ń fẹ́ lẹ́kọ̀ọ́ yẹn, àlùjọ. Ó ní kò séyìí tí ò mọ̀ nínú àwọn. Bẹ́ẹ̀ ni.
Ó lè wá pàrọ̀ pàlùjọ lòún fẹ́, ó ìdájọ́ ọmọ ṣọ́yẹ̀ tí ló dárúkọ.
Ẹbí ẹ ìyẹn ráwa mọ̀, ìyẹn ráwa mọ̀ rọkọrọ ń fẹ́ gbẹ̀yìn.
Ilé ọmọ ṣọyẹ yẹn, èmi ilé ọmọ ilé ṣọyẹ tí wọ́n fọ́ èsì ọmọ ṣọyẹ is a rented ilé.
Àpèbí náà sọ pé wọ́n ti lọ gbé ẹni tó máa béèrè orúkọ ẹ̀ yẹn sí. Ṣe rí voice note yẹn sì pọ̀ gan. Ẹ máa gbọ́ táwọn ọmọ ẹgbẹ́ ń sọ bẹ́ẹ̀ pé àwọn tí wá lọ síbi tẹ́ ti sọ pé ó fẹ́ wọn lè ṣọ́ pé ìyẹn àwọn tí ẹ̀bí náà ní ẹ bá wí sọ̀rọ̀ pé káwọn kúkú là mọ́lẹ̀. Ìyálóde kò fẹ́ ẹbí ṣọ́yè kankan, pé rọ́wọ́ lẹ̀ ń pa fáwọn. Voice note yẹn pọ̀ gan, thunder sọwọ́ lẹ́gbàá, ó pọ̀ jaburata.
Èjì, èmi ò ní parọ́ o, nítorí Dorcas kì í bínú ẹ̀ mi náà. Mo bí àkọ́bí mi fẹ́ para lé èjì, èmi lè parọ́ mọ́ torí mi náà ní tèmi. Ṣùgbọ́n èmi lọ́jẹ̀ mo ń travel ní ọ̀sẹ̀ 2 sígbà máa dé ilé ìṣọ́yẹ̀ tí wọ́n sọ gbọ́ngbọ́n yẹn, èmi àdé máa lọ́ bẹ́ẹ̀, máa lọ́ gbóhùn, máa dẹ̀ send rẹ̀.
Mo ti gbọ́, mo ti.
Mi ní kọ́kọ́ ìgéètì rẹ o, ṣùgbọ́n fún wọn wá fi ẹgbẹ́ wọn máa jáde lórí Facebook yẹn àti pẹ̀lú ìjọmọ̀ Ìjẹ̀bú kó lẹ́ẹ̀fọ́ ọkọ rẹ̀ tí wọ́n fọwọ́n fẹ́ yẹn, ọmọ Kòròdú yẹn rò fọwọ́n fẹ́ wọ́n á tẹ̀ ìwò, ṣùgbọ́n pé wọ́n sọ pé ọmọ
Ó fẹ́ lọ bá fún mi Beauty World ìjà, àǹtí fún mi ló fẹ́ lọ bá ń bẹ̀.
Irọ́, irọ́, irọ́.
Ẹ mọ̀ kẹ́mi ò sínú rẹ́gbẹ́rẹ́gbẹ́.
Èbúdọ́lá gbọ́.
Èbúdọ́lá ló wá lọ yẹn kẹ́ máa ṣe ṣégè fún jọ́ tí yẹn bá fojú gan ní ẹ̀, ìgboro á dàrú. Ẹ̀yin náà mọ̀.
Àbíkẹ́ ní má yọ ẹ̀ ní ìbò Èbúdọ́lá sọ̀rọ̀ lánàá. Gbogbo ìpapọ̀ ń sọ yọ̀rọ̀ Facebook ni kò possible.
Ó dà, ẹ jẹ́ ká filẹ̀.
Orí kí Èbúdọ́lá mọ̀ pọ̀ ìrọ̀rùn mú pa pé èlé ṣe rẹ́gbẹ̀rẹ́gbẹ́. Wọ́n ètò ṣe yìí náà orí Facebook ló ti lè máa wọṣọ kó máa ṣe. Kí ló fẹ́ wá ṣe ìgbà tí wọ́n
Ó tiẹ̀ dá ní aṣọ rẹ́gbẹ́rẹ́gbẹ́ tó fi gba yìí ni wọ́n wá fi ń jà. Kò lè pretend ṣe kò lè mú mọ́ra èéfín níwà.
No.
Ó dáa.
And it's a shame pé ẹni ọmọ Ìjẹ̀bú ṣé ẹni jẹ́ ó kò máa ń dùn pé tó máa ti gbá àwọn ọ̀rọ̀ kan tó wà sensitive wá sórí Facebook, àwọn oní fracas máa ń fi fracas ojú fracas wò. Eléyìí ò ṣe ọ̀rọ̀ fracas. Mi ì mọ wà tó fi máa ń rí báyìí. Eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ fracas.
Àwọn máa ń.